Tó ń ṣalẹ̀ lákìtàn. Mo rẹ́gbẹ́ mi tí wọ́n ń dáwọ́ pọ̀ fún jẹun lóríta. Mo rẹ́gbẹ́ mi táyé ti yà ní wèrè o. Èmi ò ṣe é níyìyàn o bàbá. Àìkàìmọye ẹgbẹ́ mi tí wọn ò lè dáṣọ ohunkóhun fúnra wọn. Èmi tó fún lójú, fún lọ́wọ́, fún ní gbogbo ẹ̀yà ara, gbogbo rẹ̀ ṣá ni mo wá dúpẹ́ fún. Ọmọ òkú mọ́ mi lọ́wọ́, ọkọ òkú mọ́ mi lórí, mo wà lálàáfíà o. Èmi ò ṣe é níyìyàn o bàbá. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Mo rò àròtúrò láti ìgbà tí ò sí nǹkan kan tó fi gbé mi débi mo dé. Ìgbà táyé sọ pé ó ti tó tí wọ́n lọ́rùn sọ ní gbangba pé ó kù. Àwọn ilẹ̀kùn táyé sọ pé àwọn títí wọ́n lọ́rùn sọ pé ó ṣí. Èmi ro àròtúnrò, mo ro àròjinlẹ̀ o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Kì í ṣe ipá wa, kì í ṣe agbára wa, ààbò Ọlọ́run ló dájú lórí wa o. Ẹ jẹ́ àjọ kí o, ẹ jẹ́ àjọ kí, ẹ jẹ́ àjọ gbéga. Onídúró mi, ẹ ṣeun o. Agbẹjọ́rò mi, ẹ mà ṣeun o. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣeun o.
Happy birthday to you, mommy. Congratulations. Tibanki, let's go there. Olúyẹ́misí o, màmá wa nu. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè tó dá ọ sí. Olúwa ó ṣé o. Mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè tó jẹ́ kó rọ́jọ́ òní láyọ̀ àtàlàáfíà. Bàbá, ẹ ṣé o. Ọpẹ́ ní fọ́lọ́run ọba. Olúyẹ́misí o, màmá wa nu. Màmá Olúwa pẹ̀lú mi, ìyá rẹ̀ ni. Aya Adémọ́lá, Adéfẹ́mi.
Daddy wa ni. Bẹ́ẹ̀ni.
Okú ọjọ́ ìbí òní.
Congratulations.
Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ dandan ni.
Àmín àṣẹ o.
Gbogbo on 28
Bẹ́ẹ̀ni.
of August.
Àwọn ọmọ ológo ni.
Láti pèsè fún Olúyẹ́misí Ọ̀nàbíyì.
Bẹ́ẹ̀ni o.
Kó o máa sọjọ́ ìbí.
Bẹ́ẹ̀ni.
Ó di dandan. O ti mọ́tò èyí jẹ náà, ó ṣẹ̀mí ìdandan ni.
Àmín o.
Àṣẹ Èdùmàrè. Gbọ́nà Olúyẹ́misí.
Wọ́n ń gbọ́.
Ọdọọdún.
Àbọ̀ mi.